Bàbá àgbàlagbà.
Ẹ bá mi ṣe kinní fún wọn.
Kàsálí, ṣọ́ ara rẹ o.
Ṣé pé ẹ̀ṣẹ̀ ni pé ẹ̀hún èyí lẹ mọ́ ń jókòó láàrin ṣé ẹ bá ń rẹ́ran tí ń wọ́kùn gbà pé mo fi bú yín?
Nígbà tí mo ti wá ń jókòó sáàrin yẹn, ó jẹ́ ojúde bàbá rẹ ni mo jókòó.
Ẹ̀rẹ́ ni tí ó mú kúta ń tì alẹ́ ìmọ̀ ń tọ́kàn. Ẹ dé fún ẹ̀ sí ara yín mọ́. Èèyàn náà yín tó báyìí, ẹ rí nǹkan kan ṣe fún. Tẹ́ẹ̀fì ké wálé, ó di wàhálà tèmi. Ọwọ́ omi gbóná lásán bọ́ gbọ́lẹ̀ yín. Ẹlẹ́mùkúta ti sẹ́gbẹ́ kan.
Ìwọ Kútántì, ìwọ.
Ìtutù ọ̀pá ni Kìlání.
Ìwọ wọ.
Ìtutù ọ̀pá ni Kìlání.
Àyà èmi Kìlání àná ló rò pé mo sì wà ń bẹ̀ lónìí.
Nítorí kíni?
Eégún òní kékàrà.
A ní irọ́ nìyẹn sẹ́.
Kọ̀rọ̀.
Ní kíni?
Kí jáwọ́jáwọ́ rẹ̀ mọ́.
Ẹ dákun, sí ìyá aláṣà ránṣẹ́ sí Ọlọ́run pé tọ́ kọ̀wé sí ọ pé tọ́ kọ́ ọyẹ́ yìí wọ́n padà sí lẹ́yìn ta sọ̀rọ̀ yẹn ní kí gbèsè ọmọ wù ọjẹ́ ni. Ṣé ńgbà tí èsà fi ṣe sọ̀rọ̀ yẹn ní kọ́ fi yóò ń yà lẹ̀, ẹ wà fòkú olókùn jẹ gbèsè, ẹ wà máa sáré ká fún gbèsè.
Kìlání, èmi ní ìrẹ̀yìn rẹ o, èmi Kútáǹtì ní ìrẹ̀yìn rẹ, nítorí pé kí ni ojú oró ló ń lékè omi, òṣì bàtà ló ń lékè odò. Bẹ́ẹ̀ ni ìkeke báyìí ní lékè igi, ó ti di keke fún Kútáǹtì, ó lékè rẹ̀.
Nígbà tí ẹ mọ̀ pé ọmọ méjì lọmọ mi, táwa lọ ra sọ fọmọ ẹyọ kan, ṣé ìbálẹ̀ mi ò ní ti mọ̀ pé ọ̀kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́ni ẹkúfẹ̀ kan wá mọ̀mọ́ ẹyọ kan yín ká mọ̀ pé kínní ebi ọ̀fẹ́ bẹ́ẹ̀ bàbá.
Àfi bí ìwọ ha sẹ́ẹ̀ débẹ̀ ni, sẹ́ẹ̀ débẹ̀ ni, sẹ́ẹ̀ ní balẹ̀ tí ó balẹ̀ báyìí bí ẹnu ọkọ̀ lọ bọ́ sí. Ọkọ̀ kan gún ni.
Bàbá tó kúkú ẹ̀ kejì.
Kíni kò kú o.
Ọ̀rọ̀ Kìlání, ó wá lè dúró de Kìlání, ìwọ Kútáǹtì ọkùnrin ogun. Bàbá, mo jà musa mo fi ṣe, mo jà musa mo fi ṣe.
Tọ́jú kò bá kẹ́kùn oníkẹyà yọ kiri.